Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sórí ẹ̀, Famous TV. Ẹ jẹ́ ká jọ máa wò ó.
Ẹ wo ẹ̀sẹ̀ táwa ṣe é ṣe ni. Ó tẹ́lẹ̀ náà ṣe jẹ́ kọ́ bú jẹ ní àwọn tó ní mẹ́jẹ̀wá onímọ̀ bẹ́ẹ̀ tán mélòó kan mọ̀ nípa lára mi dẹ́kun fà. Bàbá ní máa bá lọ, ìwọ nìyẹn, ọlọ́wọ́ ọba nìyẹn, àwọn ọmọ rẹ ló nì. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́ àná, ikú ló yá máa sọ àná.
أما تذكر الموت المفاجئ في جدي.
Bàbá wa Ṣuaibu Hasan, àwọn náà lo tiwọn níta ni wọ́n lò dé. Èmi náà lo tèmi. Ṣé nǹkan mẹ́jọ ń bẹ, mẹ́jọ ní nǹkan náà, gbogbo wa látọ̀rọ̀. Àwọn kankan ń bẹ nínú mẹ́jọ ni lẹ́yìn wa ni wọ́n máa sọ. Gbogbo wa bá ti jókòó yìí, ẹni ó lè sọ pé bí mo ti bẹ̀rẹ̀ ní òsì, wọ́n sọ fún ọ ni. Tọ́ ibi ọparí ẹ̀ sí, òní dúró jọ lẹ́yìn rẹ̀ wọ́n máa sọ. Gbogbo àwọn tá a bẹ́ yìí lónìí, kálukọ́ wa mú kó mú lọ lókè Buhari Musa lójú ẹ̀, níbo la ti bẹ̀rẹ̀, níbo la parí ẹ̀ sí, wá sí tán.
أما تذكر الموت المفاجئ في جدي وتسعى عفيفا في المهاد وتذنب.
Àmọ́ bẹ̀rẹ̀ àtúwá ní màpá ni. Àwọn kan gbádùn lọ́wọ́ nísìnyí, ó sì jìyà gbẹ̀yìn. Àwọn kan ń sùn rẹ̀, wọ́n ń jí ire lọ́wọ́ nísìnyí, ẹ̀yin jẹ̀mọ́. Oorun kan pọ̀ tí wọ́n sùn, oorun náà ní dà. Gbogbo ẹ̀yẹ kí bàbá ń Bàrígà, ògo Ìlọrin, níbi ẹ bá ti rí ìyàrá mùsùlùmí, ẹ rí bàbá ń Bàrígà ń bẹ̀. Níbi ẹ bá ti rí bàbá ń Bàrígà, ẹ ti rí ìyàrá mùsùlùmí. Àwọn ògo Ìlọrin nù. Àmọ́ wọ́n fẹjọ́ rẹ̀ sùn bàbá ọba lórí ní bá darí ìlú Èkó. Òwe láwà ní. Bàbá sì gbé láwà ní fún wa. Bàbá ọba lórí wé láwà ní fún o. Ògo Ìlọrin ní o. Ní wọ́n ń bọ̀ ní agbọ̀nọ̀kọ̀lá kò wé láwà ní. Láwà ní ọba lórí kò wé. Ẹ̀wọ̀n gan. Kò síbi jẹ́ ti pàdé bàbá ọmọ kàbálá yẹn láwà ní ọba lórí lórí wọn. Ẹ yà kó ebi dáadáa fún bàbá.
شيخ شيخ والله يعصمك من الناس.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wọn.
آمين.
Aláyìí wa bàbá ń Bàrígà. Ọlọ́run ní parí lẹ́kùn.
آمين.
Bàbá Bàrígà ló pè mí. Ní ń bọ̀ láti ń bọ̀ láwọn lọ lánàá. À ń bọ̀ láti Ìsẹ́yìn. Ó sì fẹ́ kí n wáyé lónìí. Mo ní sọ ń bẹ́ ńlọrin. À Ọlọ́run bẹ́ ńlọrin. Níbo ni ó ní ilé ìlà? À ilé wa là ń bọ̀. Bó ti ní wá o. Ìyá mùsùlùmí ní àwọn àwọn wà. Náà lè fi torí ẹ máa béèrè pé ká láà pè wọ́n. A rí tí ó béèrè nínú pé ká láà pè wọ́n. Ẹni pè wá nìyí. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ lábẹ́ bá parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Kò ṣe tá a fi àgbà ṣe àfihàn ẹ̀yẹ jẹ́ ni. Ọmọ kéwù mi rí. Ó ti dá láwọn, ó ti mọ kéwù dáadáa. Inú ẹni tó sì ní fàárí tí sì ṣẹ̀ṣẹ̀ pé èmi náà tó tán àwọn aláàfáà jẹ́ kan. Yà wà á ní kébọ̀ ni. Ẹ bá wulẹ̀ ní lọ́wọ́ kéwù làwọn náà gbé. Àbẹ̀ ìrántí kọ́ náà gbé agbájúra wa lọ. Òbí ẹlòmíì èmi ẹ̀gbá wá jẹ́ pé ó ní òdìdé fẹ́ nìkan. Èmi kò dìde fún, Ọlọ́run ló dìde fún. Torí mi kí mo ṣe ra mi báyìí. Ọlọ́run ló ṣe mí bẹ́ẹ̀. Lóyún ṣe wọ́n náà bó ti ṣe ọ̀hún. Ẹnìkan wọn náà lọ ya fọ́tò èmi rẹ̀. Ọ̀ya tiẹ̀ bó ti yà ó sì ya tèmi báyìí. Èmi jọ máa pé wò ní dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bí máa lọ́yún tàbí ọmọ yẹn lálùbáríkà.
آمين.
Ìdílé ẹ wá wo bí tí ń pọ́n wa lé, ẹ wo bí tí ń sin bàtà dé, àtó bá òun. Àmọ́ náà wọlá bó ti ṣe fún wa ní gbogbo bí ọba lọ láyé.
Ọmọ arákùnrin Ọlọ́run.
آمين.
Ọlá bí a ti bẹ̀rẹ̀.
آمين.
Ǹdẹ́lẹ̀.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Bó ti ké kọ̀wájú orí kéwú fún ní tọ́ ẹ kó fún.
ولقد خلقنا الإنسان.
Farabalẹ̀. Torí lọ́jọ́ òkú wọn nìkan má kanjú. Bẹ́ẹ̀ bá lóhùn tí ọmọ kéwú ké useless ni. ولقد خلقنا الإنسان من سلالة من طين.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Kí ló tó wá yìí?
ثم جعلنا نطفة في قرار مكين.
ثم جعلناه في قرار مكين.
ثم جعلناه نطفة في قرار مكين.
Àwọn ọ̀daràn pẹ̀lú kìíní. Akáàdá nígbà tó bẹ́ẹ̀ wí o, àyà kan tó nù wí. Àbẹ́lẹ̀ tó wí ni, ọwọ́ ni fàkàlákìnà làálàkọ́tà mọ́dígàtà fàkàlákìnà mọ́dàtà ìzọ́mà fàkàzáwọnà ìzọ́mà làhàmà.
ثم جعلنا نطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún kálukú ó ṣe wọ̀.
ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. ثم إنكم بعد ذلك لميتون.
Irọ́ bá pè.
ثم إنكم يوم القيامة تبعثون.
Ẹ wo Buhari. Àti kò sí bí a lè lọ àtọ̀. Ọmọ 15 ni mo bí àjọ̀tọ̀ yìí. Mọ́kọ́lé 20, mọ́kọ́lé 30, ọ̀kan tó mọ̀rọ̀ òsì tó lóògùn kankan wá. Ọba aṣọ ẹ̀bùn lọ ìwọ̀n òmù kan abẹ́rẹ́ wọn òmù dání. Bẹ́ẹ̀ni náà ti ní mú gàgà òwò kan dání gbèlè abẹ́rẹ́.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Bàbá fẹ́yàwó jọ wa ní ẹgbẹ́ jẹ́ ẹ wọ́n ni wọ́n ti mú wa sọ́dọ̀ àbá bàgàjì nulẹ̀. Ẹ̀rí pé ń tán láyé. Bàbá ti rí rẹ rí ibi pàtí ọ̀tán àfẹ́lẹ́nu.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Àwọn àgbàlagbà lè wá kù sórí ilé. Ikú wa palẹ̀ mọ́ àwọn àgbàlagbà. Gbogbo yàrá tá à ń lò àwọn tó ní ti lọ. Gbogbo ilé tá à ń gbé àwọn tó ní ti lọ. Wọ́n ṣe wàhálà rẹ̀ kalẹ̀. Nígbà ọ̀yá ilé tá à ń kọ́ lónìí Ọlọ́run fún yí padà. Èyí táwọn bá kọ́ nínú àwọn ọmọ ọba wa gbé bẹ̀ mọ́. Wọ́n lọ gba àpátímẹ́ǹtì tiwọn ni. Wọ́n lọ rẹ́ǹtì bí tó dáa. Wọ́n ní ẹ̀yà wọ́n bọ̀ wá wù yìí. Ntọ́ba ní lọ́wọ́ jẹ́ ntọ́ dáa kó lè kú rẹ̀. Àwọn ọmọ ilé ọ̀bẹ nìkan gbé mọ́. Bí wọ́n ní wọ́n ń lu àwọn alájà níṣẹ́, èèyàn ń gbé táǹkẹ̀ gbogbo dé yìí wọn ti pa bàbá bàbá. Àbá wọn gbé lé mọ́. Àtibọ̀tán nù. Àtibọ̀tán gbà tó tún dé nù. Bó ti kí lè yọ da tó àwọn òní gbé bẹ̀. La ilaha illallah. Gbogbo àwọn bàbá wa tí wọ́n sì lọ yìí, Salimano àti Mustapha àtàjàdí inú ilé kan náà wọ́n jọ kú. Ìtẹ́ ìfìmọ̀ àgbà láàrin wọn ni pé àgbà ọmọ ọ̀rẹ́ wọn ń sẹ́ Salimano gé mo ní ọ̀rọ̀ gé ọ̀rọ̀ bá gbé wa. Àgbàlagbà sí ní Salimano tí wọ́n ránṣẹ́ wọn. Bẹ̀rẹ̀ tí wọ́n á mọ̀ pé á padà gbé bàbá wa làgbà gbogbo wọn.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Àṣebi a ti bẹ̀rẹ̀ ọ̀yẹ̀kẹ́rù ọba wa ibi ẹ̀rọ̀fọ̀ náà láti bẹ̀rẹ̀.
Ibi omi òórùn, omi mẹ́jọ ta sí ńlá. Omi tó ṣe pé tọ́ba ta sí nílá, àbúrò ẹni lóru nìkan. Obìnrin mọ̀ yẹn kàn lábùkù. Tá a rẹ̀ bá gbẹ̀jú lórí tó bí ọgbà ọgbà ẹ̀ fún bàbá sí bí ẹ̀ fún bíkí ní yíyọ ẹsẹ̀ bẹ́ẹ̀ ti ṣe. Ibẹ̀ láti wá jáde. Ibi omi òun ní kálukú ti wá jáde. Àtọlọ́wọ́, àtọlọ́lá, àtàfà, àtọmọ̀kéwú, àti ìmáàmù, àti màmúrì, àtọ́bàlú, àtàwọn òjòyè. Bẹ́ẹ̀ kálukú ti wá jáde. Àfa àti pọ̀ tilẹ̀ rọ́ atara omi òórùn yìí ó ti jáde.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Ọlọ́run tún wọ mi gan. Oní tàbáràkà tó tó fún wọn lọ. Òun kù náwó ayé.
تبارك الذي بيده الملك.
Èmi Ọlọ́run tó yẹ kó gbogbo agbára ọwọ́ mi lọ́wọ́ ẹ̀rí pírẹ́sidẹ̀ntì Nàìjíríà agbára ń bẹ lọ́wọ́ ẹ̀. Kò sí stéètì kan tó bá fẹ́ wọ̀ nísìnyí olóko mi kẹwàá ní irọ́ kò sí chánsì fún yóò gbé wọ́n lẹ́wù bẹ̀. Kò sí ẹni tí ó bí àfọlọ́.
تبارك الذي بيده الملك.
Ta ni ó béèrè pé ẹ má wọ̀ ní?
وهو على كل شيء قدير.
Bẹ́ẹ̀ ni bí gómìnà bá fẹ́ wọ̀yà yìí, ẹ lè sọ pé ẹ búlọ̀kì ọ̀nà. Gómìnà kan ò ní wọ̀yà yìí, á sì ṣe gbé. Àmọ́ tí bàbá kọ́ rárá.
تبارك الذي بيده الملك.
Ọlọ́run wá kíra rẹ̀ onítọ́tọ́ fún òun Ọlọ́run. Òun gbọ́ngbọ́n ju gbogbo tọ́gbọ́ngbọ́n lọ, òun Ọlọ́run. Èmi Ọlọ́run tó ṣe pé.
وهو على كل شيء قدير.
Gbogbo agbára ọwọ́ mi ló wà. Gbogbo agbára ọwọ́ mi Ọlọ́run ló wà. Agbára tí yóò kó yóò bọ́ lọ́wọ́ yín. Ọlá yóò bọ́ lọ́wọ́ yín. Tòun ti mímọ̀ tó bá ní básìkò rẹ bá tó àárí ọmọlẹ̀ pẹ̀lú mímọ̀, ayé ó sì máa jẹ́ ayé lọ.
Allah.
Ẹ wọ́n èèyàn tó ti kú ládùúgbò tá a wà yìí, ilé oníyè ilé oníyè jẹ́. Bàbá ọ̀ṣẹ́ ẹ̀rù ló tó lọ yìí. Ilé ọ̀la wúwo ọ̀sẹ̀hún. Ilé ọ̀la wúwo náà ní jẹ́ lọ. Báyìí ká ṣàdúrà kọ́ lọ́wọ́ bá wa rówó kú àwọn ọ̀dọ́ wọ̀nyí.
Àmín.
Ẹ wà lájà Sọfíà. Ìyá wa dàíkù. Ah, lẹ́tà ti dé. Ipò di CJ. Ọlọ́wọ́ bá ní lẹ́tà lórí òní jẹ́.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Ẹ wo pòfẹ́sọ̀ wa, ọmọ bàbá wa Mustapha Kàbí, la ilaha illallah. Pòfẹ́sọ̀ ni sáàlì ní la ilaha illallah. Wọ́n tó wá jẹ pc. Ọlọ́run ní òní pẹ́ńpẹ́.
تبارك الذي بيده الملك.
Ọlọ́dún bẹ̀rẹ̀ wọ́n ti ẹ̀rú ẹ̀sẹ̀ yóò pẹ́ ẹsẹ̀ yóò dalẹ̀.
وهو على كل شيء قدير.
Ẹ̀yin tẹ́ ẹ bá di ilé mú ilé dọ̀wọ́ yín ẹ̀sìn ti kú mọ́sẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá di àdúgbò mú ọ̀dọ̀wọ́ yín ẹ̀sìn ti kú mọ́sẹ́. Ẹ̀yin ọ̀gá lọ́fíìsì ẹ̀sìn ti kú mọ́sẹ́ nínú ọ́fíìsì yìí. Ẹnìkan ló kó gbẹ́nu wọ́n fi débẹ̀. Ó sì pé wọn náà lákọ́kọ́ ni sẹ́kọ́ndì ń bọ̀.
تبارك الذي بيده الملك.
Bàbá Bàrígà.
وهو على كل شيء قدير.
Bàbá Bàrígà, bàbá Bàrígà là ń pariwo yìí. Ó jogún ẹ̀ ní bàbá Bàrígà àgbà ti lọ. Bàbá Bàrígà yìí lè tún wá dé. Ẹnìkan là kọ́kọ́. Ọlọ́wọ̀n ní yá tí bàbá Bàrígà sáré.
آمين.
Ẹ̀mí tí ó kù dáadáa, ó tiẹ̀ ti gbé láwà ní ọba lọ́rin, ẹ̀mí rí kù. Ẹni gbogbo ẹni tí máa gbé láwà ní ìwọlẹ̀ ni wọ́n máa gùn. Èmi náà wọ́n bá ti dé nísìn, èmi náà dọ́dọ̀ wọn.
Inshallah.
Ẹ bá rú nìkan fún mi, ẹ fún mi ní ọ̀yá pẹ̀lú làdánù.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Ó ní ẹ̀yin ní aláwo, ó ní gbogbo agbára ọwọ́ mi lọ́wọ́ à. Nígbà wá rí bẹ́ẹ̀, ẹ wá gbọ́ nǹkan wá rí.
الذي خلق الموت.
Tọ́ máa gbóná. Sórí tó bá gbé báwọn. Alladhi khalaqal mauta wal hayata liyabluwakum.
الذي خلق الموت والحياة ليبلوكم.
Ẹ wọ́n lóhùn. Ó lóbi Ọlọ́run tí mo dá ikú, ẹ máa kú, èmi mo dá. Sẹ́mi náà mo dá yìí, mo wá fi ẹ máa kú tì í. Ẹlòmí ọmọ gbádùn lọ́wọ́ ní kú ọkà máa wà ní àyà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbádùn ayé ni wọ́n wá kú ọkọ̀ àrí.
الذي
Tọ̀. A sì máa tọrọ kú fẹ́ lòmíì bí kú ti sọ̀rọ̀ kú dà bẹ́ẹ̀ kú àwọn kan wá bẹ lẹ́nu ilé ẹlòmíì nísìnyí. Ọ̀pọ̀lọpọ̀ àbíọ́nù wàhálà tá a ṣe yìí pọ̀ wọ́n sà pa àwọn àlàyé. Ó ti ṣe wàhálà ó ti sún wọn gbogbo nǹkan wọ́n tà tán àárẹ̀ ọ̀lọ́. Wọn ò sì ní lẹ́sẹ̀ lọ́rùn. Wàhálà ti sún wọn, wọ́n ti ṣe Ọlọ́run náà rí wọn pé kò sí gàgà mọ́. Ẹ bá wá kírun tán. Ẹ̀yà tó yà sọ́jà sálàmù alaykum Ọlọ́run ọkùnrin wọ́n sà pa àwọn àlàyé. Wọ́n ṣàdúrà kọ́lọ̀ wọn pa àláyé kókú. Ibẹ̀ tó lélẹ̀ ni. Òun náà gbé ẹ pa méjì sí yìí ni ẹ sí wíńdò fún mi. Wọ́n gbé wíńdò wo ni? Lọ́kọ́lọ́ wọn pa yín ẹ já sí wíńdò. Wàhálà yìí wọ́n tí ọba wọ̀ yìí náà lè kó. La ilaha illallah. Àwọn tọrọ kúfò. Wọ́n lówó gbogbo ẹ̀mí ẹlòmíì, wọ́n lóògùn, wọ́n lọ Dubai, wọ́n lọ England, wọ́n lọ India, wọ́n lọ gbogbo ẹ̀. Ọlọ́run wọ́n rẹ̀. Wọ́n gbé dé lọ́gbẹ́ alhamdulilayi, bọ́lá tó ti ń jẹun, látọ̀gbọ́n náà ló ti ń jẹun. Ohun tí wọ́n sì tún wọ́n jì lásùbà, ọlọ́pàá lè rẹ̀.
الله.
Ẹnìkan ṣe gbẹnu lé ẹ̀kọ́ lẹ́nìkan fún lóògùn mọ́ kò sí kú. Wọ́n ṣe pé kó ọlọ́pàá náà ní kèsì tán. Torí pé láyé sáàkì ìlú nà sẹ́àtẹ́n wà láyé sáàkì ìlú nà. Àsìkò yìí tẹ́ ẹ lò láyé kò ní dín ìṣẹ́jú kan, kò sì ní lé ìṣẹ́jú kan bọ́ bá ti yá tẹ́ kù. Bàbá wa jẹun táwọn kan ń purọ́ fún wa, wọ́n á fò ká bọ̀ wọ́n lẹ́sẹ̀, wọ́n wá mí wà láàyè irọ́ ni. Nǹkan wo ni mí? Wọ́n ní wọ́n wá pọ̀ wọ́n, wọ́n ní ẹgbẹ́ ẹsẹ̀ ni. Irọ́ ni, àkètò àsìkò ni. Ó níye mímí tá a mì bá a ti mí. Ó níye tá a mì nígbà níbi ọba ti pín náà láti kú. Ibẹ̀ la kú sí. Ọjà kú bí ọ̀dà. Aláìkùká kó lálẹ́ ló kú sí. Ọ̀dà wá sí. Àtẹ̀wọ́n gbé abeg make una help me o. I don't know am. Na so e just dey come every Sunday, na him dey come. Àwọn aṣẹ́wó wá gbó wáru wáru, wọ́n á gbé Chineke. Maybe we go and report for police station o. Ah, dáa jìdá kó bí ọtán sí.
الذي خلق الموت والحياة ليبلوكم.
Bó ti ké nínú ẹ lọ́pẹ́ bá ké Kùránì. Ó lè ké ra púlọ̀tì méjì gbé kọ́lé fún babẹ̀ ní kékeré tó dé bẹ́sẹ̀. Ní wọ́n á dé igi, òun náà tó wá bọ̀ wá rẹ̀ ọgbàgbé ẹsẹ̀ mi ni ẹ̀rí jẹ́ ìjà.
الذي خلق الموت والحياة ليبلوكم.
Ọ̀sẹ̀ sí Ọ̀sẹ̀ sí. Òde méjì òde lọ́rùn. Ayé ń tàn ọ́, ayé sì ń tàn ọ́, o tún dè mẹ́sẹ̀. Bọ́bá yá ẹ tún lu àwọn, bọ́bá yá ẹ lu abẹ́ ètè, bọ́bá yá ẹ lu péńpéjú. Ẹ tún lọ́lọ́wọ́ ọba ọmọ sẹ́sẹ́ ẹ̀yin obìnrin ìgbàlódé, ẹ tún múrun kan, ẹ tún lẹ̀ mọ́jú. Obìnrin sọ fọlọ́wọ́ pàfẹ́tì. Wọ́n kun omi tán, èmi àjẹ́ ìyàwó tèmi ó ṣe o. Kò tó bẹ́ẹ̀. Wọ́n kun omi mi tán, ọkọ rẹ̀ ti àpọ̀. Àlọ́ wọn kiri ní fẹ́ǹkù. Wọ́n gbà wọ́n kò tán máa pẹ̀lú pa kéèkì tó sábàjú nítorí reception. Ọkọ wa ṣe tẹ́wọ́n lálejò wà lé ní wọ́n kọjá lẹ́bẹ̀ẹ́ wá wájú ìyàwó ẹ̀fọ́ kọ̀ọ̀kan tó wà ní ìṣòro náà ló ń gbọ́ mọ́tò dání. Kọ̀ọ̀dá ìyàwó mọ̀ lọ́lẹ́ ní síà. Ní tí wàá lọ yín bọ̀ yín lọ yín bọ̀ ìyàwó kankan lọ́wọ́ ní kí ni bàbá amúdá ọkọ ní Wàláyì lẹ́yìn tòní tó kún kínní òní kún mọ́ lọ́dẹ̀dẹ̀ tèmi.
الذي خلق الموت والحياة ليبلوكم.
Ebi Ọlọ́run mo dá ẹ máa kú, mo sì dá ẹ máa bẹ. Àsónídìí ó ní rúsìn. Ẹ máa kú, ẹ sì máa bẹ, ó nídìí. Ọlọ́run èsè nǹkan lásán. Àṣé lìyàbùlù wà kó tẹ̀lé máa bẹ. Kí lè dán yín wò ni. Lìyàbùlù wà kó kébi Ọlọ́run lè dán yín wò. Bẹ́ẹ̀ bí ọ̀rẹ́ bá gùn, wọ́n fẹ́ wo tó fi ṣe. Tọ́tọ̀rọ̀ ẹ̀mí gbogbo mọ̀ bọ̀ ọ́nà kí ló fi ṣe? Gbogbo mọ́sálásí wọ́n fọ́ tán. Gbogbo mọ́sálásí àwọn bàbá wa wọ́n sọ lónìí. Wọ́n yà á yà pẹ̀lú ọ̀tẹ̀. Èèyàn mẹ́rin péré ní kírun ní òní níbi ọ̀tẹ̀. Mọ́sálásí tọ̀tẹ̀ wá kún kélété. Wọ́n bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tó méjì tó kọ́ tán. Nítorí ọ̀tẹ̀. Àwọn kan náà lè lérí ibẹ̀ ń. Bó lè di iṣẹ́ kí lẹ́ẹ̀bí jíjẹ́ bọ́lọ̀ pẹ̀lú gbogbo tẹ̀ dàrú. Olùkọ́ni ẹ máa bẹ́ẹ̀ ní abúlú wá tó. Kí lè dán yín wò ni àwa sá sálámà lásùbà kálukú wa mú ọ̀bẹ dání lọ mọ́sálásí. Torí tẹ́ wọ́n bá kírun tán tẹ́ bá lọ wọn ò mẹ́ni tí ń gbà wọn létí látẹ̀yìn. Nígbà wọn ti yà mọ́sálásí tán tá ní wá kálukú náà bẹ́lẹ̀ yìí bá lọ lọ́wọ́ àmúṣe pẹ́ẹ́bà yóò fi sápò. Bẹ́lẹ̀ yìí bá lọ píláyà yóò fi sápò. Nílọrin yìí náà ni o bẹ́lẹ̀ yìí bá lọ hámà wọ́n fi sápò àgbẹ̀dá. Ẹ bá wá rìn lọ ẹ bá láwọn pàtàkì àlọ́ sùn àdàlà ìtọ́ bá fọwọ́ kàn ń látẹ̀yìn tó ń bá dá àmọ̀dé nítorí kíní torí mọ́sálásí ẹ̀sìn fọ́.
الذي خلق الموت والحياة ليبلوكم.
Kí lè bá a dán yín wò ó mọ̀ bí ní ẹ máa kú ẹ sì máa bẹ́ ẹ̀rí. Ó ṣe rere ní ẹ̀bọ́ sago, ó ṣe dáadáa ní àbó ṣe kà, ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ní àbọ̀ dájú èèyàn. Tó o bá lágbára lọ́wọ́ tó fẹ́ gbìyànjú yẹn lọ́wọ́ ni. Gbogbo àwọn bàbá wa jẹ́wọ̀n àná tọ́lọ̀ ń bú wọn ní ìgbà tí ń bẹ lọ́wọ́ wọn. Èmi ti rí rí bàbá náà ẹnìkan ọmọ ní ẹ̀mọ́ tó fi jáde láyé. Ọmọ àwọn ọmọ fẹ́ ra àkàrà tẹ́ mọ́ tòun ni. Wọ́n bá tira wọn agbádá ká. Ọmọ yẹn bọ́ nù ẹ̀ ní. Wọ́n bá sáré gbé wọ́n wá gbé yé ìtarí. Bàbá mi ṣe ń bọ̀ ó sì mú àpò dání. Kí ló dé, kí ló dé? Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ó sì mú ilé ẹ̀, ó sì gba ilé ẹ̀ báyìí. Àmọ́ tó wí. Lọ́mọ bá dìde. Ó ní ẹ bomi sí láyé máa wọ ẹ kí máa wò. Wọ́n wọ ẹ mọ́tán ní ẹnu ńlá ọlọ́dàbọ̀ nílẹ̀ lọ. Kálukú àwọn ọ̀bá lọ báyìí kò ní ọ̀yà sí, kò ní ọ̀yà sí tó fi lọ tán. Kò sí láyé mọ́. Ó lè lọ́sẹ̀ kù. Ó lè. Nítọ́sẹ̀kù láyé ní sẹ́nu. Àáfàá mi ò tó mi àti bàbá gbàdégbà yìí. Gbogbo ọgbọ́n tà àti ìṣẹ̀lẹ̀ sí bàbá lọ́wọ́. Wọ́n tọ́ Ọlọ́run yẹ tọ́lọ́ mọ̀ nǹkan wò táwọn àwọn nǹkan wẹ̀. Wọ́n wá ní ẹ̀rọ dán wọn wò sí wọn mọ̀ nǹkan. Ọlọ́run kẹ́kẹ́ ṣé wù má dìbọ̀.
Àmín.
Àmín. Má dìbọ̀. La ilaha ó tó ẹ̀ máa wọ́n tán wá wá sí mi. Wọ́n làwọn wá mi wá torí òótọ́ lókè lè níwà ni mo ṣe wá sí á gbé máìkì fún wa. Tí wọ́n bá ń wọ̀n kalẹ̀ báyìí, wọ́n sọ tó kú tẹ̀lé olùláyé má dìbọ̀. Tábà wá wò tán wọ́n ní èmi mi fi tábìlì jáde ìdí èmi ní káàtì, èmi ní káàtì jannati ìdí bá ń ṣe ẹ má fara wé mi sàlàjì ọ̀pọ̀ ní wọ̀ àlùjánnà ni. Àwọn ọdún wọn ti tán, àwọn ọ̀sẹ̀ kèmí rẹ̀ gbẹ̀ ẹwà àwọn yẹ̀wọ̀n yẹ̀wọ̀n yẹ̀yẹ̀ yàtọ̀ oní náà oní tẹ́ bá wà. Àwọn bùkátà gbẹtẹ fẹ́ ṣe yálé bẹ́ẹ̀ ni abẹ́ ṣe àwọn ọmọ mẹ́fà ní iwájú.
الذي خلق الموت والحياة ليبلوكم.
Ẹ̀jẹ̀ nìkan lọ́wọ́ rere ni ẹbí ṣe àwọn tàdá kò ṣe bí. Bàbá Ṣuaibu Hasan ilé ọláwùwò kò ṣe bí dáadáa wọ́n ṣe lọ́jọ́ dá fáwọn ọmọ wọn àtàwọn ọmọ wọn. Ẹ̀yin ẹ̀ ṣe dáadáa kalẹ̀ káwọn ọmọ ọmọ yóò lè jẹ. Dáadáa Musa lè ní jẹ. Ọ̀pọ̀ ọgbẹ́ ẹ̀dá tí ò lè ọ̀pọ̀ ọgbẹ́ ẹ̀dá tí ò lè fọlọ́ dá àwọn ọmọ mi ó jẹ sẹ́ẹ̀mì ọlọ́dá àwọn ọmọ mi ó jẹ sẹ́ẹ̀mì kó jókòó yìí. Wọn bá tẹ̀lé kẹ́kẹ́ rí N ò sìn yẹn lọ́dún wọ́n ti bá tẹ̀ yẹn jẹ́. N ò dúró jẹ́ ìbàdí lágbájá jẹ́. N ò rí nǹkan bí ó yàtọ̀ fẹ́ nìkan kọ́ lọ́wọ́ níjọ́ dáa fún tọ̀ ọlọ́jà ọmọ mi ó jẹ́sẹ̀ mi. Ọmọ tó ṣe wọ́n náà mọ́ra rẹ̀. Obìnrin gbà jẹ́ torí ọmọ torí ọkọ. Ẹ̀yin tẹ́ bá gbàgbọ́ àjẹbá wọn lọ́jọ́ dáa fún yín, òwú yóò ní tu. Àbẹ́yìn tó ṣe pé àbúrú lẹ̀ ń fẹ́ yẹ yín ṣe, Ọlọ́run ní sọ fún yín, èmi ọmọ Musa pé kò ní yẹ yín.
الذي خلق الموت والحياة ليبلوكم.
Obìnrin mi torí kọ́kọ́ wọn kọ̀ bá àwọn ẹgbẹ́ ẹ̀ mú kí sì gbàwẹ̀ fọ́kọ ẹ̀ gbàwẹ̀ torí ọkọ ẹ̀. Wọ́n lọ sọkọ mi náà bí àwọn yòókù, lọkọ mi náà ní lárí, lọkọ mi náà jẹ́ èèyàn, kò sì sọ fọ́kọ ẹ̀ pé torí rẹ̀ fi gbàwẹ̀, ó lóun gbàwẹ̀. Ó ní wọ́n ṣe pẹ̀lú ọkọ rẹ̀, ó sì lọ́ọ́ fẹ́ jẹun ọmọ, ó sì rántí ikú. Àdàlẹ́lẹ̀ àdàyàwó lẹ̀ àtàwọn ọmọ àti dúkìá. Àwọn àfa ẹbí ẹ bàbá wà lájẹ àgbà ilé kan tí wọ́n kọ́ náà rẹ̀ wọ́n mọ̀ sí bá wọn. Èyí tó dúró ti ilé àlejò ni ẹnìkan lọ́kọ̀ fún bàbá ẹ̀rọ gbàlejò tí bàbá wà lájẹ àgbà fi jáde láyé wọn ò sùn bẹ̀ ilé tí wọ́n wọ́n mọ́ sùn. Bàbá lágége ẹ̀yọ̀ kẹrin ní ẹ̀fẹ́ sì mú ìwọ ọmọ dáhùn. Ilé agbógun mọ́tì. Bàbá wa alágbàjì ẹ̀yọ̀ kẹrin lẹ́yìn. Wá wo ìwọ wo èmi, ẹ̀wọ̀ iye lẹ́tà ní, ẹ̀wọ̀ iye ọkọ̀ tá a ní. Ìtí ọ̀jẹ̀ wà sí ọ̀rọ̀ èyí tá à ń ṣe wá sí fún mọ́, ẹ̀ tí ń wò lára wa pé ẹ̀ mọ́ tí ọ̀jẹ̀ wà sí ọ̀rọ̀ wọn mọ́. Gbogbo táwọn pé ẹ̀ mọ́ sí báyìí, ẹ̀ mọ́ sí báyìí, gbogbo ẹ̀ ní wọ́n bá lọ́wọ́ wa. Ìtí ọ̀jẹ̀ wà sí ọ̀rọ̀ wọn mọ́. Bí wọ́n ti ń ṣe ìyàwó, gbólówó ti ń ṣe ìyàwó làwọn àfa náà àti ṣe ìyàwó nìṣẹ́. A ṣe tí ó kẹnu àfa. Reception àwa náà ṣe é. Ó bí àfa kìíní ṣe é ṣe mọ́ rẹ̀ lọ́kọ̀ ní ìjọ wà á kú géèdè kọ́nà ìlú mi ò tún kó lórí. Nínú àwọn àfa, wá sí wọn láwa ṣe fún yín tí ọ̀rẹ́. Ẹ mọ̀ ṣe kàrà àwọn torí owó là ń dara wa lórí owó àgbà ẹ̀. Ṣé àti ṣe kàrà àwọn? Lọ́rọ́ ni pé wà láì tàláyì ìsìn ní ìsàsíọ lérí èlò 5,000.
الذي خلق الموت والحياة ليبلوكم.
Èmi Ọlọ́run ìyá tó máa dá yín rè múlẹ̀ ẹ máa kú ẹsìn máa bẹ ìyá kò lúwà fún kí wọ́n dá yín wò ni. Kí ló wá rí?
أيكم أحسن عملا.
Èwo nínú yín rí? Ayyukum ahsanu amalan.
أيكم أحسن عملا.
Èwo nínú yín ahsanu amalan. Yóò ti ṣe dáadáa. Iṣẹ́ dáadáa bàbá wa Ṣọ̀háìbù Hassan Afẹ́nifẹ́re làwa pétì. Ẹ̀yin ọmọ wọn ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá yóò fi tán kúlẹ̀ fún yín. Bàbá mi kú tán. Àwọn èèyàn ń kọ́ lẹ́rìí. Ìlọrin Ìlọrin náà wáyé. Ìlọrin bá ti kọ́ lẹ́rìí sí yàn, wọ́n bá ti yẹn jẹ́ mi. Wàhálà wọn kọ̀ kí wọn. Ẹ̀ka wà láyé ẹ̀kú náà. Ọlọ́run ṣàánú wọn. Wọ́n á jẹ lọ́dọ̀ wà ní. Àwọn eléré ikú ọmọ bàbá yìí kò ní rọrùn wọ̀. Ẹ bá ti rí àwọn àlọ́ nígbà jókòó yìí. A ti parí èèyàn látọ̀ Kẹ́mi tí ń bọ̀. Àkàbí adé rẹ̀ ń bọ̀. Ẹ kú àdájì látàárọ̀ láti sọ̀rọ̀ yìí. La ilaha illallah. Èmi ké lọ rí lọ́jọ́ òní. Gbogbo bí èyí bá ti kú, wọ́n bá yẹ kí n lọ, bí bá ti lọ kí wọn ìjọ tó bọ̀ sọ pé ẹ pẹ̀lẹ́, lọ́mọ sábà wa kẹ́ wọn. Ọlọ́run wọn èmi ò tó débẹ̀ wọ́n tó ní ìparí ẹ̀. Kẹ́ ẹ bá lọ ọjọ́ kejì ẹ̀ kẹta. Tẹ́ ẹ bá ti kọ̀ wó kí àtọ́kẹ́ wọ́n ti lọ kí ẹ ká wà lẹ́yìn ẹ kú dìde àná ẹ wá lánàá náà ọlọ́wọ́ tó tó jìnnà sí àwọn tó wọ́n wà jẹ́ lọ tó wọ́n yìí. Nígbà tó pé kò wọ́n wá sí wá sí i. Èmi ò tí ẹ̀ẹ̀kan náà ní mọ̀ wá. Ìrìn lọ mọ́jọ́ kejì. Ìlọrin. Ayé kan Ìlọrin, ayé kan. Àwọn àfa àbúrò wa nísìnyí àsọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ nìkan kan mọ́. Bẹ́ẹ̀ bá tẹ̀lé gbúgbùrú ní ọlọ́gbọ́n. Salamu alaykum lọ́kọ̀ sọ̀rọ̀ bí aago. Ẹ bọ̀ wá wojú ẹ̀ bí aago 6 àbọ̀ rọ̀ lẹ́. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Lọ́ba kí ànábì. Qala Rasulullah sallallahu alaihi wasallam. Mo fẹ́ fọ èsì lérí ọ̀rọ̀ Tẹ̀lé sọ tọ́ba tẹ̀lé sọ pé mo fẹ́ fèsì lórí ọ̀rọ̀ àbá Buhari ọkọ mi lẹ́nu mo fẹ́ fọ èsì lórí ọ̀rọ̀ tí Buhari yẹn sọ bí ìpè bàbá rẹ̀ wà jókòó jọ lọ́sọ̀ yìí.
أيكم أحسن عملا.
Ẹ̀yà àwọn ẹ̀yin bàbá wa ọ̀dà àwọn bàbá rẹ̀ mọ̀ sí àrẹ. Ẹgbẹ́ máa sí àrẹ ọ̀sọ̀ tí ọ̀dà àwọn ẹgbẹ́ máa sí àrẹ tọ̀hún náà sì níṣẹ́ òun náà sí à. Lọ́ọ̀fà láì ìdílé máa tẹ̀ ẹ wo wèrè yẹn. Àwọn táwọn ṣe wà síkú nílẹ̀ ìbá ẹ wo àwọn Kírísítẹ́nì bí wọ́n ti wú foundation ọ̀kan tí wọ́n wó gbogbo ẹ̀ tí wọ́n bá òkú ẹ̀yẹ nínú tó fi ṣe foundation. Pásítọ̀ wo lẹgbẹ́ tó fi lé rédíò àbínú TV? Ẹ ní gbọ́ lẹ́nu Kírísítẹ́nì kí wọ́n búra wọn láyé. Àwa náà la dáná. Àwa ni bí ká mọ̀ wọn àfa àwọn àgbàlagbà àwọn tọ́lọ́run ti gbà fún ká mọ̀ fi wọ́n tayín ká mọ̀ fi wọ́n rorí. Àwọn tá a kọ́kọ́ mọ wà níyì Ọlọ́run ni wọ́n ká wá yàkàyàkà wọn lérí pé àtọ́jú Ọlọ́run ẹ̀yin náà dàgbà. Má bàa sùn.
أيكم أحسن عملا.
Ayyukum ahsanu amala.
أيكم أحسن عملا.
Kí lè wò yín ní ta ni ó ṣiṣẹ́ dáadáa, ta ni ó rìnrìn dáadáa, ta ni ó hùwà dáadáa, ta ni ó sọ̀rọ̀ dáadáa, ta ni ó láníyàn dáadáa. Ọkùnrin àtòbìnrin ìyẹ̀bùlùwà tó lè dán yín wò ni mo fi dá yín kẹ́ ẹ máa kú ẹ̀sìn máa bẹ̀. Ayyukum ahsanu amala. Èwo nínú yín tó ṣiṣẹ́ ni? Ọwọ́ akéré wa huwa al-azizul ghafur.
وهو العزيز الغفور.
Lọ́pàá ọ̀jẹ̀ ń sí àmì òṣèlú báyìí sí ọ.
ثم جعلناه نطفة في قرار مكين.
Kí ló máa wí?
ثم خلقنا نطفة علقة.
So orí ló tún àtàkà àkọ́kọ́. Òun ní ṣe tán fóun. Thumma khalaqna nutfata alaqatan.
ثم خلقنا نطفة علقة. فخلقنا العلقة
Alaqata mudghatan. Kùránù.
فخلقنا
Ọ̀nà méje ni wọ́n gbà tó fà.
عظاما فكسونا العظام لحما.
Ee. Ọ̀rọ̀ bàríkà ẹ̀rù bí àti ń bọ̀.
ثم أنشأناه خلقا آخر.
Khalaqna
فتبارك الله أحسن الخالقين.
Èmi kọjá yìí ìwáyé yìí àti bẹ́ẹ̀ ti ṣe kú ò ọwọ́ mi lọ́wọ́. Adúgbò ẹ̀rọ Ọlọ́run bàbá aṣọ ẹ̀fọ́ Hasan abẹ́rẹ́bẹ́rẹ́ wọ́n kú dáadáa. Ẹ̀yin bàbá dáa Ọlọ́run gbàgbọ́ bàbá. Wọ́n kú sọ́wọ́ àwọn ọmọ wọn. Àbá bàbá bàdígà ẹni bí ó kú kò ní sẹ́ níbẹ̀ ó pè ẹ̀sìn wọn báwọn náà. Ẹni bí ó kú kò ní sẹ́ wẹ̀ ó pè ọmọ gbèsè tẹ́lẹ̀. Ọlọ́run gbogbo àwọn jàǹkàjàǹkà ọlọ́rin tó kàn kápò fún wa ìdákùn àwọn arúgbó orú ẹ̀. Àwọn ọ̀dọ́ Dr. Bájí òun náà tún kù. Alárabá mi nígbà tá a sàràbá èmi ní tẹ̀lé wọn lè tẹ̀lé pé kìlọ̀ yẹ kí ẹ máa tẹ̀lé kí gbogbo bí tẹ̀yọ́ bá lọ. Allahu Akbar ọmọdé àgbéyàn. Àṣé níta níbi wí tí wọ́n ń ṣe ṣé ọ̀rọ̀ rẹ̀ ṣé kìí sọ̀rọ̀ ọ̀fẹ́ ní ọjọ́ àwa tòní. Àáfàá lànà àmọ́ kìí sọ̀rọ̀ ọ̀fẹ́ ní. Ó ní gbogbo ẹ̀yin àdéhùn pọ̀ ní. Wọ́n bá bàyìí inú jẹ́ ẹ̀mí jẹ́ nu yóò dùn. Ní mo tó ń fẹ́ wí jẹ́ kí ni wọ́n ní ẹ̀mí yóò ní kò tayọ 60 àbá àádọ́rin. Láàrin 60 àbá àádọ́rin ẹni ọba kọjá bẹ́ẹ̀ èmi Ọlọ́run mo ṣàánú ẹ̀. Abalẹ̀ ni ó lo 100. Àwa torí Ọlọ́run ṣàánú ẹ̀ ẹ bá lo 120 ní dábàá dé yìí àwọn ọmọ ní ọ̀pá. Àwa tá à ń jẹun táàyò tá à lè gbé ọmọ gbèsè oyó ṣé ló lo 120? Gbogbo ìjẹkújẹ tá à ń jẹ nínú ayé ṣé ló lo 120? Nígbà tí ní pọ̀ tí ń wọ 60 nísìnyí ọkọ̀ parí àti fò àti bẹ́ lọ́fẹ̀ẹ́ nira.
Ta ní ìdámọ̀ ayé tí àwọn di ògùn kìíní sìn, èyí tí ó rò láàárọ̀, èyí tí ó rò lọ́sàn-án, èyí tí ó rò lálẹ́. Àwọn ọjọ́ wo òdi gbogbo wọn kí ìyẹn bá ti mú àgúnmu kọ̀ mẹ́kọ̀ọ́ láàárọ̀. Wọ́n bẹ bẹ́ẹ̀ ní fá títí. Bàbá rẹ̀ jẹ́ gbà wọ́n ọ̀sà bàbá ọ̀sà ìsẹ̀rí. Àgbà tí kújẹkújẹ kẹ́jẹkẹ́jẹ yẹn wá dé àárẹ̀ àgbà. Ọ̀tọ̀ wọ́n ọ̀sà ìsẹ̀rí. Ẹ wo ẹ̀sẹ̀ táwa ṣe é ṣe ni. Ó tẹ́lẹ̀ náà ṣe jẹ́ kọ́ kújẹ ni àwọn tó ní mẹ́jẹ̀ wá onímọ̀ bẹ́ẹ̀ tán mélòó kan mọ̀ nípa lára mi dẹ́kun fà.
ثم خلقنا نطفة علقة.
A máa fa ẹ̀jẹ̀ díẹ̀ lára yín mú ní ẹlẹ́kùn mọ́ ojú tọ̀. Wọ́n yà kú ní ọkọ̀ mi. Mélòó ní lára mi dẹ́kun fà. Àwọn bá lọ bẹ́ẹ̀, Ọlọ́run máa ń dẹ kálukú. Ilé ló kó pa ẹlòmíì. Bóun tiẹ̀ ọ jẹ ẹlòmíì jáde ní mọ́lọ́dàbọ̀, Ọlọ́run lẹ́ẹ̀kan sí lọ́dàbọ̀ ni kò ní ṣe ilé kúlé.
الدنيا نوم.
Ayé tẹ rí yìí oorun ni.
والآخرة يقظة.
Àmọ́ àlùkìyámà òun ni ó jí ẹ̀ báyìí.
وتوسط بينهما الموت.
Ìdí wọn bẹ láàrin ayé àtàlùkìyámà òun ni ikú.
فالموت يهمنا.
Ikú yìí gbogbo wa ní ọkà rí pátápátá, àtọ̀mẹ́kẹ́ àtàgbà. Èmi Ọlọ́run ìní ti jọ méke mọ́ méke wọ́n pa lásìkò ẹ̀ bá tó ẹ̀rọ ọmọ tí wọ́n bí ni. Dókítà ní congratulation, ọmọkùnrin ọkùnrin ìyàwó yìí kò tó ṣẹ́jú 2 tó ní sọ́rí ọmọ yẹn gbé bọ̀. Ìwọ wá jòkó ní wá pé àsìkò àwọn ayé kiri o, èmi inú ọmọ kẹ́rí ẹ̀ dàrú.
فالموت
Ń bọ̀, ó tún wá múra young shall grow táwọn bá ń bọ̀ tó múra sí ìrùkọ́ ọmọ kí bọ́ ọba ti kí ìwọ̀n ayé rẹ̀ bàjẹ́. Ó kí ìwọ̀n wa lọ sáájú kí ọ̀wọ́ lọ bẹ̀. Ó kí ìwọ̀n lọ àtàlátọ̀ àmúra àlàmọ̀sálí kí ni sọ́ọ́lì tiẹ̀ lọ́lọ́run mẹ́nu.
فالموت يهمنا.
Ikú ọ̀kárí wa yóò finish everybody.
ويفسد نعيمنا.
Gbogbo ìdára yòówù tó lè ní ikú ní ọba jẹ́ bàbá sọ̀rọ̀ àgídà. Bó ti lówó tó àtọ̀dá kò sì kọ́lé méjì kọ̀ọ̀kan mẹ́wàá. Kábẹ́rú sí ìtìlé rẹ̀ o, òun ní mẹ́lẹ́kùn. Bẹ́ẹ̀ ló bá rẹ̀ kò nílé ńbẹ̀, kò nílé kankan. Adéwà fowó tiẹ̀, bàná lọ́dún kọ́ wa fowó ṣe láyé pẹ̀lú dáadáa bàná. Bàná dáadáa ní o pẹ̀lú ọrẹ. Gbọ́ wa dé àṣẹ́bílẹ̀ tó ké ẹ̀gbọ́n wa. Wọ́n ní bàná ń ṣáájú. Torí eré ẹ̀yìn kan dàgbọ́ ìgbọ́rọ̀ dáadáa.
ويخرب مصانعنا.
Gbogbo olóyè ń dalẹ̀ gan-an yóò da oró ní.
فالمرء يلومن نفسه يوما.
Ìjọ kan bọ̀, you will blame yourself. Ó blame ara rẹ̀ jọ kan.
كتب الحسن البصري.
Gbogbo ẹ̀yin gírígírí kankan tẹ kó sínú wa tẹ bá wa àfa jẹ. Ẹ dákun, ẹ wà fà bó ṣe neat. Wọn ò ṣe kán. Àmọ́ tí ń jó gbogbo àwọn aládùúgbò wọn pé Ọlọ́run kó lọ́wọ́ tó kàn lé ọmọkùnrin ìlú ládùúgbò wọn. Ọba ti kí wọ́n kí ìjọba ìlú ìlú ojú nǹkan òun. À ẹ wà fà. Òun náà láàbù yẹn gan. Wọ́n lọ wọ ní kàkà nígbà tó kọ́ mẹ́ran nú ẹ̀. Gbogbo òdodo ń sẹ̀fà kú. Nítorí ní ẹ̀ wá kí. Ó gbé ìdí mẹ́rin kalẹ̀ kálukú wá họ tó lóun jọ ilé èèyàn. Kí ní ẹ̀ wá káàkiri. Asálábà ṣùgbọ́n adarí wọlé tán, o tún wá gbé kò sí náà kù, o tún kù ní gọ̀gọ́rọ̀, o tún kù ní gbọ̀ngbọ̀ngbọ̀. Ẹ wọ́n wá gbé olówó ₦50 wọ́n fún ọ wá gbé. 500 ló jẹ́ ìmú wa, lọ́wọ́ bí i ẹ̀ yá ju yín dáadáa. Kí lẹ̀ ń wá di? Ẹ rí ìran ojú àkìámọ̀ níjọ bí ẹ̀rí ni. A rí ìran ojú àkìámọ̀ ọlọ́mọdé tí wọ́n sọ̀rọ̀.
Àmín.
Nígbà gbogbo ọba dìde tí wọ́n fa kúmú ọ̀fọ̀ fèrè lẹ́gẹ̀ẹ́ gbogbo yẹn dé tá à ń lọ gbangba wájú ọlọ́run tá a bá dé rẹ̀ tán. Àwọn òkú bíi mẹ́wàá mi ni máa bọ̀ wá, wọn ò ní lé rí. Wọ́n máa bọ̀ sọ̀rọ̀ báyìí. Lórí mi.
كتب حسن البصري.
إلى عمر بن عبد العزيز.
Hasan al-Basri ọlọ́gbọ̀n alágbàgbà rẹ̀ ọwọ́ akọ ọkọ̀ ìwé tí jẹ́ lẹ́tà ọkọ̀ sí ọkọ̀ sí Umar bin Abdulaziz, òun ní pẹ̀lú president ìjọ náà ọwọ́ akọ sí.
Umar bin Abdul الدنيا دار الظان ليست بدار إقامة.
Ọláyé tó rí ìwọ pírẹsidẹ́ǹtì ìsọnùláyé.
دار سفر.
Ayé tó rí òkè sáyé ibi táwọn atakú sípa ní lọ.
وإنما أنزل آدم.
Ayé òun náà ni wọ́n sọ ànábì Ádámà bàbá ńlá bàbá wa kalẹ̀ sí. Ayé kan ilẹ̀ gan náà ni ànábì Ádámà ilẹ̀ kan tó lò náà ni. Ànábì Muhammad ilẹ̀ tó lò náà ni. Ànábì Nuhu ilẹ̀ tó lò náà ni. Gbogbo wọn ilẹ̀ táwa iná làwọn náà lò. Sọ́mọ̀ yìí náà wọ́n lò.
من الجنة إليها عقوبة.
Ọlọ́run lé ànábì Ádámà, Ọlọ́run lé sọ̀kalẹ̀ kúrò láti jẹ́ náà. Ọ̀kú bàtà ìyàrá Ọlọ́run fi lè fún ànábì Ádámà. Sọ̀kalẹ̀ ẹ̀rọ òrùn yìí ẹ máa rí ìjọ tọ́lọ́run ti dá ànábì Ádámà àtìyàwó ẹ̀ wọn ò fojú kan òun rí. Ọlọ́run ẹ máa lọ ayé ẹ máa rọrùn. Ebi ọ̀pá wọn rí Ọlọ́run ẹ máa lọ ayé ebi ọmọ pa yín. Láìlà wọn ò rí owó ara wọn rí Ọlọ́run lọ yá wòhó dé. Gbogbo igi ni wọ́n ń sún mọ́ igi asá lẹ́yìn tọ́lọ́ bínú sí a ẹ̀ lè já nù mí. Igi kan náà ló dúró òun náà sì bẹ́ẹ̀ lọ́wọ́ kó tó dúró ni. Wọ́n bá bá sí bí èèyàn bó tán. Ẹ ṣàánú ara yín bẹ́ẹ̀ bá ṣàánú torí tọ́lọ́ káàrẹ́ tíjọ́ ta kú láyé.
فحذر منها.
Ìwọ ń bọ̀ nínú Aziz pẹ̀lú gbogbo ọlá rẹ̀ yìí àti kọ́ pàṣẹ kó ṣiṣẹ́. Pàṣẹ sọ́ra rẹ̀ o sọ́ra bí ayé o.
فإن الزاد منها تركها.
Fa inna zada minha
تركها.
Ètò lè pèsè nínú ayé òun mo ti ní ọ sọ́ra fún òun ní tẹ́lẹ̀kù ha pa ayé tì mọ́lẹ̀ ayé.
والغنى منها فقرها.
Bó olówó nú ayé ọ̀padà dolo sí gbẹ̀yìn. Bàbá náà kí ló wọ́n yìí?
الله.
Ṣé wọ́n náwó bí wọ́n? Sábíọ́lá náwó bí wọ́n. Àwọn náà ti dolo sí gbàdà. Gbogbo ẹ̀yin òṣèlú wa ọ̀dọ̀ wọn yìí lẹ̀ dàgọ̀rọ̀ kìíní sí. Gbogbo omi ilẹ̀ pósítà wọ́n kóra wọn bẹ̀ bíi márùn-ún. Wọ́n wá wò bí aago kan ọ̀sán wọn rẹ̀ júmọ̀ wá nù kéde. Omi rẹ̀ rè omi ọ̀rẹ́ rè. Gbogbo yẹyẹ ẹ̀ torí Ọlọ́run máa wá pè yí o. Bàbá pé oúnjẹ tẹ bá jẹ́ mẹ́wàá ẹyọ kẹpẹ́rẹ́ wà nínú ẹgbẹ́ torí Ọlọ́run àwọn ọ̀dọ́ àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kàwé tí wọ́n wà á rí sẹ́yìn ní ti ń dun òun nù. Ìkẹ́kọ̀ọ́ òdú ẹ̀rọ míì wọ́n máa lọ China kọ́ máa lọ gbogbo ẹ̀. Àpò rẹ̀ ní ànàníyà ìmọ̀tara nìkan ní ìdààmú mi. Ọlọ́run ní sọ fún yín ẹ̀yin tó ti pé bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀ ẹ̀rí rẹ̀ bàtiwá jẹ́ ẹ̀ní túlù ṣe. Ọlọ́run ní sọ fún yín pé ẹ̀ní wọlé.
والغنى منها فقرها.
Gbogbo ẹ̀yin òṣèlú wa ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ẹ̀yin tẹ́ jáde àtẹ̀yin tẹ́ tún wọlé ìjọba wọlé nu yín gbogbo yín mọ̀kó bọ̀ bàbá ṣe pé ẹ̀ní tọ́jú wa èmi ọmọ Musa Ọlọ́run ní sọ fún yín pé ẹ̀ní wọlé.
والغنى منها فقرها.
APC ẹ̀yin ọlọ́ọ̀bá lẹ̀ débẹ̀ ní àníyàn yín bí ọba da sáwọn ọmọ tá a wà ń bẹ̀ tẹ̀ ní tọ́jú wa tẹ̀ ní tọ́nà wa tẹ̀ ní tọ́nà fún wa tẹ̀ ní sọmi fún wa tẹ̀ kọ́kọ́ wílò rẹ̀ tẹ̀ ṣe gọ́tà pẹ̀lú irin kan bí ọwọ́. Ọlọ́run sọ fún yín pé ẹ̀ní wọlé.
والغنى منها فقرها.
Ẹ̀yin PDP bàbá ṣe pé ẹ̀yin lẹ̀ ń wọlé abẹ́yìn lẹ̀ wọlé bẹ́ẹ̀ bá ní ṣàánú wa àwa lọ́rin bẹ́ẹ̀ bá ní ṣàánú wa ní Kwara State Ọlọ́run sọ fún yín báyìí PDP ẹ̀ní wọlé.
والغنى منها فقرها.
Ẹ̀yin SDP tẹ̀sán ìjọ ẹnìkan wọ̀ lẹ́nìkan lọ́ta ìran mi kankan ò sínú òṣèlú Àmọ́ mo sọ fún yín pé iṣẹ́ Ọlọ́run ní jẹ́ fún yín nì. Bàbá ṣe pé ọgbọ̀n kẹ́ débẹ̀ tán kẹ́ mọ̀ wá róró. Òun lẹ̀yìn ń púlánì. Ọlọ́run mi ọ̀rọ̀ Musa kí n sọ fún yín pé ẹ̀ẹ́nì wọlé.
والغنى منها فقرها.
Pàtáyì ó bá yẹ pé tí yín nìkan lẹ́nu ẹ̀ẹ́nì wọlé.
إن شاء الله.
Bẹ́ẹ̀ sì wọlé ọlọ́wọ́ kan yìí lábùkù mẹ́. Bẹ́ẹ̀ bá tọ́jú wa. Bẹ́ẹ̀ bá gbé gómìnà tiwa yìí. Bẹ́ẹ̀ bá gbé gómìnà dáadáa tọ́lọ̀ ń bọ̀ yìí. Tọ́lọ̀ wọn sọ lẹ́sàn àtòun àtìyàwó àtàwọn ọmọ ẹ̀ tọ́lọ̀ wọn sọ wọn lẹ́sàn. Ẹni tó ti tọ́jú lọ́rin. Gómìnà wọn débẹ̀ tọ́ sọ̀rọ̀ àrí kí wọ́n. Gómìnà wọn débẹ̀ tọ́ sọ̀rọ̀ táǹkẹ̀. Àbúrámọ́nà Bùràtàkì gómìnà gidi ni. Àwọn ẹ̀ka àfẹ́ máa jẹ balásì ni Ramani làbá fún. Ramani máa bá lọ ìwọ nìyẹn, ọlọ́wọ́ ọba nìyẹn, àwọn ọmọ rẹ nù ní.
والغنى منها فقرها.
Gbogbo ẹni bọ́dì bẹ́ẹ̀ bá ṣèjọba Kwara bẹ́ẹ̀ bá tọ́jú wa ọlọ́wọ́ bá ní ẹ̀yìn wọlé.
والغنى منها فقرها.
Ayé wo ni ayé yẹ̀yẹ́? Bàbá wa, ayé táwọn ẹnìkan nínú TV nísìn tí gbogbo kálukú wọn gbé sọ̀rọ̀ lágbo méje, gbogbo á sì pé òun ló rí wa, òun láláṣẹ wa, kálukú bọ̀ báyìí. Ẹ wọlé ayẹyẹ ń bọ̀ ya òun náà kó bẹ́ẹ̀, òun náà wá jókòó nínú yàrá rẹ̀ nítorí wọn wẹ̀ lómi. Sáyẹn sọ́lánù sọ́lánù gbogbo àwọn agbófinró wa, ọlọ́wọ́ bá rẹ̀ yìí lọ́wọ́. Èyí tó bá ṣe dáadáa ló yẹ lọ́wọ́ tọ́jú ẹ̀. Èyí tó bá ti pé tí yùkárí nìkan ni wọ́n wá bẹ̀ ẹ̀ ṣàánú ẹ̀ tọ́ security dààmú ní Nàìjíríà. Ọlọ́run lẹ́yìn ló jìyà ẹ̀ mọ̀ gbójú àlìjámọ̀ ní gbogbo láti ọ̀gá àwọn ọlọ́pàá Nàìjíríà.
والغنى منها فقرها.
Ayé tó ṣe pé rírọ̀rọ̀ ọdún ẹ̀ òṣì náà ni ó tún fà.
لها في كل حين قتيل.
Ayé tó ṣe pé gbogbo gbà ìní ń pààyàn bá ti tó pé àwọn kan bẹ́ẹ̀ tẹ́lifù tí wọ́n tò wọ́n wọ ẹ̀kú. Bàbá Bàrígà níjọ́ ọmọ lọ tẹ́ mo wòran tèmi ní ìró ní ìró ti ẹni ó kú tá a tẹ̀lé lọ. Ìwà ń wò sí bí wọ́n ṣe máa yí lu ẹ̀ náà ní ọlọ́. Àwa tó àwọn tọ̀hún wẹ̀ tiwọn lọ́wọ́, àwọn wẹ̀ tán, àwọn àlàtún wá bọ́ bẹ̀. Ẹ bá ní wọ́n ti ń wọ́ ìyẹn lọ́dún ìlà ìlà. Ẹ ṣe dáadáa. Nísìnyí ló kọ̀ rí ọ̀padà yìí. Your Excellency the CA of the commander in chief. Ọba ti kú nísìnyí lọ́ parí. Kí ni wọ́n ṣe lọ? Wọ́n wẹ̀ fún lọ́wọ́ náà. Gbogbo ìyẹ́wò tó jáde ayé kùsìlù wọn àzà ẹni ọjà bẹ̀ ayé sì sọ yóò sì tó jábọ̀ padà.
وتفكيره من جمع.
Ẹni ó kò tọ́jọ́ nú ayé dàgbà ayé sì tó fún ọ̀ká mọ́ lọ́wọ́ wọn kò ní kankan mọ́.
فكن في
Wọ́n ní ilé rẹ̀ yọ̀ kẹ́kẹ́ jẹ́ àwọn èyí ti ta. Wọ́n wá padà sí family house. Ẹ̀wọ̀n kan ayé kò jọ pé ètò ká mọ́ lọ́wọ́.
فكن فيها كالمداوي جراه.
Èso ọjọ́ ń lọ.
حكي
Bí ti ṣàdúrà lóde o.
كان أحد صحابة رسول الله
Bí ti ṣàdúrà mo ní ẹ̀yin bàbá wa torí mọ́gíríbì. Ọ̀kan nínú àwọn sàábì àlẹ́ Muhammad.
على فراش الموت.
Ìgbà lórí bẹ́ẹ̀dì ìmúra tí ó kù ní sáré lọ́wọ́.
فنطق بثلاث كلمات.
Ó ti fẹ́ kú. Ìwà ń sọ̀rọ̀ gbọ́dọ̀ mẹ́ta tẹ̀lé wí.
ليته كان جديدا.
Àwọn ọmọ rẹ̀ akáàbùkù tó ń pèsè wọ́n tà gbọ́ ní létàwó dáadáa Ọmọ sí o, ìbáṣepé tuntun ni.
جديدا.
Kí ni ẹ̀rọ ọmọ sí o, ìbáṣepé tuntun ni.
ويذهب في عفوة.
N kò ṣe bí àtọ́ dákú lọ́wọ́ wọn dákẹ́ kò sọ̀rọ̀ mọ́.
ويذهب في غفلة ويفيق وهو يقول.
Nígbà wo ni ọba tó tají ní wọ́n tó ń sọ̀rọ̀?
ليته كان بعيدا.
Wọ́n tún tẹ́tí sí ó ní ọ̀ lè tàwù ká nàbẹ̀ àìdá ó ní ọmọ sí o, ìbáṣepọ̀ jìnnà ni. Tàkọ́kọ́ ìbáṣepé tuntun ni, ẹ̀ẹ́kejì ìbáṣepọ̀ ọmọ sí o, ìbáṣepé ó jìnnà ni. Kí ni wọ́n wá ń wí?
ويذهب في غفوة.
Ó tún dákẹ́ lọ sí i.
ويفيق وهو
Ó ní mo ṣe o ìbáṣepọ̀ pé kí wọ́n ní wí kò yé wọn.
وبعدها فادت الروح.
Wọ́n fẹ́ kú ọ̀bẹ lórí bẹ́ẹ̀ ìtẹ́fẹ́ tó gé kàkàdà fún wọ̀nyí. Àwọn alájà sì dákú ẹ gbọ́dọ̀ kí wọn láyé tẹ́lẹ̀ kó láyé o tẹ́lẹ̀ bá wọn pẹ̀lú àwọn bàbá wọn yìí. Bọ́ọ̀lù ọ̀gbọ́dọ̀ wo tó nílẹ̀. Adébísí náà gbọ́dọ̀ yẹ di kọjá ọjọ́ 3. Adébísí ẹni ọba yẹ di kọjá ọjọ́ 3 kò ní lájẹ náà. Ẹ̀yìn jàmá sáà dára báyìí. Ọlọ́run ọmọ yẹn tẹ̀lé gírísì láti bí ọdún 4. Ibo láti gbà wájú ọlọ́pàá. Ọjọ́ bí ẹ̀rí ni. Ẹ gbọ́dọ̀ yẹ di kọjá ọjọ́ 3. Adé Muhammad lọ́sọ bẹ́ẹ̀. Ẹ wá wo iye ẹni tẹ́mi rẹ̀ ń yẹ̀ lórí ìta ìdí ẹ̀rọ báyìí. Á sì jọ ń kírun. Ẹlòmíì yẹn lẹ́bi pé wọ́n ní sáfù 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 ni wọ́n wí. Ṣé á sì fẹsẹ̀ kan wa báyìí dáadáa? Ẹ wò gan PDP àti APC. Wọ́n wá ó ní wàràwàrà ní ọjọ́ yìí ní ọ̀rọ̀ àgbẹ̀gbẹ̀ báyìí. Assalamu alaikum. Àwọn tó wà lọ wọ bòmí. Kí ló dé? Ẹ̀yin bẹ́ẹ̀ jalè, àwọn náà bẹ́ẹ̀ jalè, àwọn tọ̀hún náà bẹ́ẹ̀ jalè. Ebó lè pàdé ara wọn ní. Èwo lẹ́dà ní ẹ̀lẹ́wé tí mo fẹ́ ṣe rere fún? Èwo nínú yìí? Gbogbo owó tí wọ́n ná fún yín ara yín náà wọ́n ti họ. Ẹ mọ yín tàgbà nọ́mbà plate number nísì. Ẹ mọ yín tàgbà láńsẹ̀sì nísì. Àwọn aláṣẹ kí mo sí pé ó tó gẹ́. Àlẹ́ ó tó gẹ́ ọ̀hún lè àjọjẹ ẹ̀yà ní.
وبعدها فاتت الروح.
Mọ̀rẹ́rìn mọ̀rẹ́rìn jọ náà. Gbogbo wọn sì mọ́tà títí gbogbo títí àdúgbò wa. Ọmọ ẹ lọ mọ ọ̀sẹ̀ mọ́. Ṣé wọ́n wá kọ́kọ́ ní lọ́wọ́ kẹ́ ẹ máa roko ni? Bẹ́ẹ̀ fẹ́ ẹ̀sẹ̀ rú mọ́. Àgẹ́rẹ́ tún kéde nísì. Àtò mọ́ o. Ẹ mọ́tò. Àgẹ́rẹ́ tún gbọ́ nísì. Ó sún àpọ̀ o. Mo ní gbogbo yín ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ ní.
وفادت الروح.
Àwọn àfa làwọn dìbò fún. Ya Allah. Torí pé ìdáná tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ àwọn bẹ́ àrùn kọ́wé. Fàkàrà sọ́ọ̀lì hù nàbí àtàlàṣà. فإن الله عذبه وحاشا يعاقب من يجاهر فحاشا. Àwọn làwọn dìbò.
إذا نزل البلاء بأرض قوم.
Báwo wọn Ọlọ́run bá fẹ́ sọ sórílẹ̀ àwọn kan.
فكان الصالحون بها تلاشى.
Àbábàdìgà ọlọ́ àwọn ènìyàn Ọlọ́run tí ń bẹ lórílẹ̀ ẹni tàlàṣà àdáwò ni ó sì kú lọ. Àwọn wo ni òun gbogbo àwọn àfa àwọn àtàdàpọ̀ bàbá wọn wahíà bàbá bẹ̀ gbọ́ ẹ̀ ìkókóró àfa sàláàtì kòkúrì kàràtù àfa bùbé tẹ́ntẹ́mọ́ la ilaha illallah. Bàbá wà lájẹ́ àgbà àfa àgé bàbá wà lábí òkìjìpá bàbá lágége bàbá lágbàjì àsùkùtì àfẹ́sìn ní òbí wa bàbá wa ní bẹ́ẹ̀ni bàbá wa bàṣárù àwọn tí wọ́n gáfá kàlù kùránì tí wọ́n bá kọ́ báyìí wọ́n lọ mú gbónú wọn ò fẹ́rẹ́ nìkan wọ́n lọ tìláwà wọ́n mọ tìláwà bàrà dà yín gbogbo ọ̀rọ̀ lọ́dọ̀ sí náà. Àtàwọn ọmọ sọ̀lì ara lẹ̀ iná mọ́ yàgbà ọ̀rọ̀ orí bá wa ẹ̀rọ tí ń tìláwà.
إذا نزل البلاء بأرض قوم.
Àwọn bàbá wọ̀nyẹn àwọn lọ gbó ọbẹ̀ gbádùn Ọlọ́run. Wọ́n bá àbá mi lọ, wọ́n bá àbá mi lọ ìlú tó ti mọ́ lọ́rí nǹkan èyí jẹ. Ẹ sì dákọ̀ rẹ̀.
Káyà mọ́.
Inú igbó báyìí. Ẹ súnmọ́ bẹ́ẹ̀ bọ̀. Ìpadà rẹ̀ ti.
إذا
Bọ́ọ̀lì bọ́ọ̀lì.
إذا نزل البلاء بأرض قوم.
Àwa dé bọ́ọ̀lì. Àfa mi sì fẹ́, ó wà sí àgbáyé fẹ́ràn kọ́ máa lọ sí ara àwọn àfa. Bàbá kan bẹ́ẹ̀ tí àgbà àfa ni ọmọ mi lágbáwá bàbá tó ti dàgbà bàbá kì í. Oníjọ́ tó ń dé yìí.
Kò sí ọmọ ànẹ́bí adámọ̀kan gbogbo ẹ̀ àwọn kìnìún kankan kó bá kírun lọ́wọ́, àwọn kìnìún ó sì jókòó, wọ́n sì máa wò ó. Òun lè máa kírun lọ́wọ́ tó ọmọ yẹn ní fìlà lọ́wọ́ báyìí, ó ní ilé fìlà ní tó ilé àwọn fìlà ní bẹ́ẹ̀ lẹ́nu sì pọ̀. Ó tó bá kírun lọ́wọ́, òun lè ìkókò wọ́n lè tó bí márùn-ún, wọ́n sì jókòó, wọ́n máa wò ó. Ó ní kò sí òun wá bẹ lọ́wọ́ bá tó parí hálùwà tó wọ̀, òun wá bẹ lọ́wọ́ wọ́n lọ́wọ́ gbogbo ẹranko tó lè máa dé gbà yẹn níbi mọ́ wáyé bí 100 mẹ́rin sọ̀rọ̀ mi bá palẹ̀ wọn mọ́ kí wọ́n lọ gbogbo bá ní òun lòún tẹ̀ níbẹ̀ bẹ́ẹ̀ dì sí àwọn ọmọ rẹ̀ bẹ́ẹ̀ àfa bàbà àfa Sheikh bàbà ó ní àlùbáríkà pọ̀ ọ̀nà sí lọ́hùn bẹ́ẹ̀ ni àwọn àjò gàlúlẹ̀ wa múra alamẹ́sàlẹ̀ alamẹ́sàlẹ̀ mẹ́ta tẹ̀ ìrìn àlìmínà dákùnwó yí ọmọ bàṣọ ní alágbàríkà ní dákùn yí ókè díẹ̀ alamẹ́sàlẹ̀ láìláha ìlẹ̀.
إذا نزل البلاء بأرض قوم
Yẹ ìsàdúrà.
فكان الصالحون بها تلاشى.
Ọlọ́run wọlé àwọn àgbàlagbà wọn lè má pàlọ́ lórí jẹ́ Ọlọ́run.
فإن الله عظمهم وحاشا.
Torí bọ́lá wọn ọba òun ló dìgbò fáwọn wọn ni.
يعاقب من يجاورهم فحاشا.
Yàrá kí mo máa yóò yá wúrò wọn fà háṣá. Ó tó fún Ọlọ́run kọjá sí báwọn. Ó gbà tá a dábọ̀ yìí wọ́n á bọ̀ wọ́n jẹ wọ́n yà. Wọ́n gbogbo wàhálà wọn lérí ọmọ ọlọ́mọ ni. Kéwùlà ń ké bí bàtà ń jẹ̀kọ́ yìí wàhálà wọn ni. Bàbá ń kéwú wájú owó àti àgbáyé ó búra pẹ̀lú Ọlọ́run látàárọ̀ títí nǹkan bí aago 5 alájò ní ti jẹun. Bàbá wa kó bẹ́ẹ̀ táwọn alárúbáwá lọ lé tán tí wọ́n táwọn náà fún ṣẹ̀ṣẹ̀ wá kọ́ wa ń kéwú àyẹ̀ṣẹ̀ wa lọ lé èmi wọn ṣẹ̀ṣẹ̀ wá jẹun. Gbogbo àwọn táwọn yẹn kéwú èmi ti yọ jáde. Ó ti lọ jẹ́ kó ní kíní wọ́n wà padà wá. Mo ní wọ́n lọ táwọn wọ́n ní iná wọ́n. Kéwú kéwú ní sá wọ́n sàbẹ̀ sọ wádà àfa àgbà ọlọ́pàá sà ké gbogbo wọn.
Àmín.
Àwọn tó ṣẹ́kù fún wa làwọn mùdírù mọ́ríkàsì wọn ni. Àwọn tó ṣẹ́kù fún wa ni bàbá wa Aláàjì àgbà tòní ni. Àwọn tó ṣẹ́kù fún wa ni bàbá alágbàjì tòní ni. Àtàwọn ọrùn àtàwọn ọrùn wọn Ọlọ́run lákùn mọ́ pa wọn.
آمين.
Ọlọ́run wọn lábẹ́ tí tó bọ̀ yìí bàbá wa mùdírù mọ́ríkàsì ọlọ́pàá sàbà wọn fún àlàáfíà.
آمين.
Inú wa ti ń dùn báyìí àwọn tá a jọ mọ̀ pé wọ́n ṣe bẹ́ẹ̀ de àwọn dáadáa ọkàn balẹ̀ Ọlọ́run mọ̀ bí ọ́ ni gbogbo ibi tó tún kù sí lágọ̀ọ́ ara ọlọ́pàá sàbà wọn fàlàbíà sí wọn.
آمين.
Wọ́n wá fi kankan sí bàbá wa Aláàjì àgbà tòní.
آمين.
Wọ́n fà bójú ṣe wọ́n o.
آمين.
Wọ́n fà ìsàn ṣe wọ́n o.
آمين.
Wọ́n bá dé lu bàbá àti sẹ́yìn ọlọ́pàá di àwa náà wọlé.
آمين.
Bisimilayi ìlú ìlàfi.
بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Owó àdúrà. Tàbí kò fún wa. Ọlọ́run gbàdúrà. Dédé bàtà gbogbo àdúrà rẹ̀ dé. Àfọlágbà náà ni wọ́n ẹ̀rọ Ọlọ́run báyìí. Àfa àtúntò wa dáa ni wọ́n kó jáde wá ní 30,000. Gbogbo ọmọ olóògùn yá yá. Wọ́n ní ká fi ṣàdúrà ẹ̀yìn òfin tí ń sìn. Ògbó olórin bàbá ń bàrígà òun náà ní 5,000. Ẹ̀yin obìnrin tó ń bẹ̀rẹ̀ sí fún tẹ̀ ń parí ẹ̀ ẹni kó wà dúrà wá. Èyí ni tí obìnrin tí a bá jáde wáyé o. Ọlọ́wọ́ gbàdúrà ní ọmọ ìyá mi ₦5,000 lónìí. Àfa àkókò ńlá ọlọ́wọ́ gbà. Gbogbo Ọlọ́run àwọn èèyàn wa lẹ́kọ̀ọ́. A ọ̀gùnkà o ṣọ́ọ̀ṣà. Bàbá wa lọ́yà yìí gbà mí, mo ní ṣe tẹ́ kí yí pẹ̀lẹ́pẹ̀lẹ́ nípa. Bàbá kì í àjẹbí, bàbá kì í àníládàbí. Ọlọ́run ò ní dààmú yín sà. Gbogbo tẹ́ ẹ ṣe ìfẹ́ lọ́wọ́ sí fún yín. Ọlá adìẹ tí pọ̀ ní.
آمين.
Inshallah. Ọ̀rẹ́ mi dáadáa ni. Bàbá tí mo mú lọ́rẹ̀ẹ́ ni.
Bàbá wa Ridwan, Ọlọ́run ní fi kankan ṣe yíṣà.
Àmín.
Ẹ lu àlàáfíà dálẹ́ ni.
Àmín.
Ọlọ́run ọgbà. Àwọn bàbá, Allahu Akbar. Mọ̀kò tí rí. Ìyá wa Mùsùlùmí, èmi lọkọ ìyá tó bí ìyá wa Mùsùlùmí, ọkọ ìyá mi. Alhaji wa Abdulrasheed, ọkọ ìyá wa Mùsùlùmí. Ọlọ́run àná èmi nù. Ìyá Mùsùlùmí yóò sì ìyá mi fẹ́ wọ́n máa ń lẹ̀ wọ́n máa ń jáde. Anamílẹ̀ yìí náà. Anamí ní anamí ní ọ̀nà táyé jẹ́ ti jáde pọ̀. Ọlọ́run ọ̀sán pé yóò bọ̀ àná lówó wà wọ́n. Àwọn màrígà kò ní dáa fún owó, ó lè sí lówó. Owó bẹ́ẹ̀ bá rẹ̀ kẹ́kẹ́ wọn gbé gbàdẹ́ láwọn fẹ́ràn owó gbòòrè ní. Yá mùsùlùmí nígbà lọ́dọ̀ èmi ọkọ mọ̀mọ́ rẹ̀, èmi lọ́kọ mọ̀mọ́ wọn lágbára Ọlọ́run, Ọlọ́run nípa ilé.
Àmín.
Ẹ wò yá yìí dáadáa, gbogbo tẹ́ bá bẹ̀rẹ̀ Ọlọ́run mọ̀ sí fún yín.
Àmín.
Allahu Akbar. Kò sí etí máa ń bẹ́ẹ̀ káwọ́ ya mùsùlùmí tẹ́ ẹ bá débẹ̀ wàláhì ya mùsùlùmí sí fún yín. Etí ń bá kọ́dà nígbà tí wọ́n bẹ bẹ́ bí sí bẹ́ẹ̀ fẹ́ lọ Yúróòpù mẹ́wọ̀n, lẹ́tà lásán ìyá wọn fọ lẹ́tà báyìí. Wàláhì tàláhì tẹ́ bá nà sí wọn lẹ́gbàsí báyìí tẹ́ bá gà báyìí wọ́n jẹ físà. Ẹ máa ṣe dáadáa, ṣe rere wọ àfá nákàlí òṣì tí bẹ lọ́wọ́ rẹ o sọ̀rọ̀ kọ́ mọ̀ lórí mi máa pa àwọn tí gbà rẹ bá ká àwọn ọlọ́pàá. Àwa náà máa sọ ọ ní tó o ti lọ́pàá wa náà nínú wọn láwà ọmọ lọ́dọ̀ òkè tẹ̀sùbá ó kù ní ṣàfihàn àwọn tí báyìí bá ká ẹ̀ á lọ kú ọ lọ ṣàfihàn ìlú ẹ̀mí wọ́n lọ kú ọmọ ló tàbàlì tó rọ̀ bàbá dé mọ́kà lọ́dún bẹ̀ kọ́ sàṣì kí n tèmi rẹ kálukú ń jí sí Ọlọ́run tiẹ̀ ni èmi ti bá débìkan ní sí o ẹ̀yẹ bá bú mi èmi fèsì mọ́ àti kọjá àgbà àfáà ní tó wọ́n ti ka àfáà lọ yìí ẹ fi kèé ta sí ẹbẹ̀ gẹ̀kú ẹ fi mi sí bẹ́ẹ̀ bá fi mí sí àfáà bẹ́ẹ̀ bá fi mí sínú àwọn àfáà tẹ̀ bá kà pé àfáà kìíní àwọn àkàdé 199 ẹ̀ bá wà ní ẹ̀yà olùsí náà tó 200 ẹ̀ kà ní ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ já pé sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wí dáadáa fún àdé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wí ẹlẹ́ẹ̀kẹta tó kulẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá jẹ́ dákẹ́. Bisimilahi mẹ́ta, qul huwallahu mẹ́ta. Bàbá wa Shu'aibu Hasan Afẹ́nifẹ́re ládàá tí gbogbo wa yóò bá níbẹ̀ ayọ̀ bẹ́ẹ̀ fún bàbá ọlọ́mọsá gbọdọ̀ bá wọn. Ẹ jẹ́ àpapọ̀ kí.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Gbogbo ẹ̀yin àgbàlagbà àdúgbò wa ní pátá tẹ̀sẹ̀kù Ọlọ́run ní kẹ́jú pa yín.
آمين.
Bí ọ̀bá kẹ́jú pa yín kò ní lálàá sí yín.
آمين.
A ní tọrọ ọkú fún yín gbẹ̀yìn.
آمين.
A sì ní máa gbé yín kí pẹ̀lú àìsàn.
Àmín.
Bisimilayi ní ilá.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Bàbá Bàrígà ní Afẹ́nifẹ́re lòun náà. Afẹ́nifẹ́re bí ẹ̀ ti ń wò ó ní. Bọ́ọ̀lù bá dàrú, bí wọ́n bá dọ̀dọ̀ bàbá Bàrígà yóò sì yẹjú. Ó jogún kan náà lọ́dọ̀ bàbá tó bí ni. Yóò yẹjú ni. Bàbá Bàrígà táyé bá jẹ́ bí bàbá jẹ́ gbà ètò onídàámú ọ̀rọ̀.
آمين.
Bisimilayi iná àtẹlẹ bá ké fúnra rẹ̀ yẹn dáadáa.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Náà ìyàwó mi dáadáa, ìyàwó ṣùgbọ́n Bàbá bàbá fọkànbalẹ̀, Ọlọ́run ò ní dààmú rẹ̀. Gbogbo ọmọ tó bí pátá, Ọlọ́run ò ní sí wọ́n lérò ayé.
Àmín.
Ọmọlúwàbí ni ìyàwó bọ̀dá wa ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ ọkọ̀ àwọn ọmọ wa kò láyé. Gbogbo tó bá fẹ́rẹ̀ lọ́wọ́ sí.
Àmín.
Máa lọ dùbúlẹ̀. Kọ̀yẹ́ kí n gbówó ìlọ́wọ́ rẹ̀ àbáwọ̀ àfa àwọn gbowó ni. Àwọn gbowó ni. Ẹ̀yin ìyá.